Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mo tún ké sí yín o. Mo tún débi ṣé ń dé o. Ẹ má ní kí n tún panu mọ́ o. Ẹ má láriwo mi pọ̀ o. Ẹ má lágbájá mi ti pọ̀ jù. Ẹ súnmọ́ bí. Ẹ jẹ́ ká yára wa ní brains. Ẹ súnmọ́ bí o. Mo kí yín, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ́ta. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Ẹ̀yin ọmọ ìyá mi, ṣe rí ohun tó tún ṣẹlẹ̀ lẹ́nu ìjẹta sí jẹrin? Bàbá Tinubu ò lè lọ sí 79th UNGA, United Nations General Assembly. Kò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan tó bá lè lọ. Ṣàwọn wọ́n ti dàgbà, wọ́n ti ń ṣe kùjẹ́kùjẹ́. Kò ṣe nǹkan kan tó bá lè lọ. Wọ́n lè send Senate President Akpabio, wọ́n lè send ẹ̀. Wọ́n lè send Secretary of State Gbajabiamila, wọ́n lè send ẹ̀. Wọ́n lè send foreign minister, wọ́n lè send ẹ̀. Ṣùgbọ́n ta ni bàbá Tinubu send? Ọmọ Fúlàní vice president ló send o. Kò bá má burú tó bá jẹ́ pé vice president tó send, ó débẹ̀, ó sọ ohun tó yẹ kó sọ. Ẹ̀yin ará mi ọmọ Yorùbá, à ń pàrokò fún yín pé bàbá Tinubu yóò dàbí ẹni pé ọmọ Yorùbá ni wọ́n o, nítorí gbogbo ohun tó ń ṣe ó lò sí ìjọba Ọlọ́run àwọn ọmọ Yorùbá. Bàbá Tinubu wá rán Shettima lọ. Shettima dé United Nations General Assembly, ó ń sọ kátàkátà, kótókótó, wóróworó, wótòwótó. Kò sọ̀rọ̀ kò fún United Nations bí Fúlàní ti ṣe ti pa 29,000 àwọn ọmọ Yorùbá. Kò ròyìn bí Fúlàní ṣe ń pa àwọn àgbẹ̀ tí ò jẹ́ kí àwọn àgbẹ̀ wá ráyè lọ sóko. Kò sọ bí $1 bó ṣe di 1700 ní Nàìjíríà. Kò sọ bí oúnjẹ ò ṣe sí nílùú táwọn aráàlú ń pariwo. Kò sọ bí àwọn ọmọ Nàìjíríà, especially àwọn ọmọ Yorùbá tá a kì í para wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ń lọ commit suicide nítorí pé wọ́n wà hopeless, wọ́n ti rò pé kò sí ilé ayé mọ́. Shettima máa dé United Nations General Assembly, ọ̀rọ̀ àwọn Hamas mà ló ń sọ. Ṣé àwa ti di Palestinian àbí Palestinian jẹ́ ìran àwa Nigerians? Ká tiẹ̀ mọ̀ pé a sọ pé kò sí Nàìjíríà, Nàìjíríà la ṣì ń jẹ́. Rádaràdà rédèrèdè ní Shettima máa ń tú jáde lẹ́nu. In other words, kò bá ti Nàìjíríà lọ, tàwọn ọmọ ọ̀yẹ́ Fúlàní àwọn ló bá lọ, àwa dẹ̀ ló ń represent. Kò ní tutù gbé mu fún un. Ẹ bá mi sọ fún Kashim Shettima, Boko Haram patron, ipe kò ní tutù gbé mu fún kí ó tiẹ̀ lọ síbẹ̀ yẹn, kò sọ nǹkan ojú olówó, nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa, bí àwọn Fúlàní darandaran, Boko Haram, ISWAP ṣe ń pa àwọn ọmọ Yorùbá, tó ń lọ sínú oko wa, tó ń pa àwọn àgbẹ̀ wa, tó ń fipá bá àwọn obìnrin wa sùn, tó ń gba ransoms, tó dẹ̀ lọ fi ra ìbọn tó fi ń pa wá. Ẹ bá mi sọ fún pé tí létí ọ̀nà ẹ̀ lọ́lọ́run máa sán àrá láti ọ̀run ló máa fi jó wọn pa. Ṣẹ́ni tí bàbá Tinubu ṣe, ó ti mọrú èèyàn tí Shettima jẹ́. Ó mọ̀ gangan pé Shettima ọ̀gá Boko Haram ní bọ̀sán gbélé lẹ́yìn. Wọ́n ń wá Muslim Muslim ticket, wọ́n rí Muslim mú, apànìyàn Muslim náà wá mú. Bàbá Tinubu, gbogbo ń tẹ̀ ń ṣe ìtẹ̀rò pé bí àṣegbé ni, kò sáṣegbé o. Mò ń pàrokò fún yín bí Ọlọ́run ṣe máa deal pẹ̀lú yín àti ilé yín àtàwọn ọmọ yín. Tẹ́ bá lẹ́ lágbára, ṣe máa ní agbára ju Ọlọ́run tó dá yín lọ ni? Ẹ wá ṣèyẹn tán. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ẹ dìde. A ti sùn para, a ti sùn àfiná sórí òrùlé sùn. Wàtàmálè, wàtàwálè, mẹ́tàwálé or whatever tó bá porúkọ ẹ̀, òun ni Nigeria Defence Minister of Defence.
Ó mà dẹ̀ ti ń kà ó. Ó ní lóòótọ́ lòun pẹ̀lú àwọn agbésùmọ̀mí, àwọn Boko Haram, àwọn ń ṣe meeting. Kò dàbẹ́ pé wọ́n kígi bọ́ lọ́fun, ó ń kà ní. Agbára Ọlọ́run ti mú Mẹ̀tàwálè tó fi jẹ́ pé kó máa fi kà í pé lóòótọ́, tó ń jẹ́wọ́ pé lóòótọ́ lòun meet pẹ̀lú àwọn Boko Haram. Kí wọ́n ń ṣe pé meet pẹ̀lú wọn nìkan, tó bá fẹ́ gba ransom, ọ̀tọ̀ Mẹ̀tàwálè náà ti ń lọ pick ẹ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí pé a ti finá sórí òrùlé sùn? Ṣe rí pé nǹkan ti ń ṣe wá? Mẹ́wàá ti ń ṣe wá, ṣùgbọ́n apapínrín jẹ gbogbo wa dákẹ́, particularly àwọn olówó wa, àwọn ọlọ́lá, wọ́n ń jẹ, wọ́n ń ṣe yọ̀tọ̀ mì. Ọlọ́run má jẹ́ kí bànújẹ́ wọlé wá bá wọn o. Ọlọ́run má jẹ́ kí kó òjijì wọlé wá bá wọn o. Ọlọ́run má jẹ́ kí mí inú wọn ya wèrè o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run o, kì í ṣèmi ni mo sọ. Ẹni tó obìnrin tó sọ, ó sì wà láyé. Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì ló sọ bẹ́ẹ̀. Yí pé gbogbo àwọn wèrè yìí tó ń dá wa lọ́wọ́ dúró, tó láàní lọ, Olúwa lóun máa fi kú òjijì pa wọ́n ni. Mo ní àmín. Olúwa lóun máa dé wọn mọ́lẹ̀ pẹ̀lú àìsàn ni. Mo ṣe àmín. Olúwa ní gẹ́gẹ́ tí gẹ́gẹ́ ń gbẹ́ni bàbá máa ta sí, òun á yà mí ní wèrè nu wọn. Mo ní àmín àṣẹ. Torí pé kí ni tí èèyàn 10, 100 tó máa fẹ́ fi orí burúkú nú wọn, tó fẹ́ fi ba òde tí àwa 55, 66 million Yorùbá, tó fẹ́ fi bà á jẹ́, tó fẹ́ sọ wá dolòṣì, tó fẹ́ sọ wá di aláìmọ̀kan, tó fẹ́ sọ wá di aláìmọ̀ọ́ṣe, tó fẹ́ ká máa pe Ọlọ́run wa ní wèrè. Mo ṣe àmín sí mẹ́tẹ̀ẹ̀ta tí Ọlọ́run sọ. Kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ní nawọ́ ikú òjijì sí wọn, kó dé wọn mọ́lẹ̀ pẹ̀lú àìsàn, kó máa gbélé ṣòde. Èyí tó bá máa yà ń wèrè nu wọn, kó sán lórí ju psychiatric ward lọ. Bàbá Tinubu wa mọ Màtàwálè. Gbogbo tí mo sọ yìí, bàbá Tinubu mọ̀ o, because wọ́n mọ bó ṣe ń gather news. Àwọn gan wọn ò gbẹ́yìn. Artificial intelligence tí wọ́n ga, gbogbo ẹ̀ ní bàbá Tinubu mọ̀. Wọ́n dẹ̀ pa pínrín jẹ. Wọ́n fi Mẹ̀tàwálè sílẹ̀. Mẹ̀tàwálè wá ń kà nìyẹn. Ó ní kì í ṣe òun nìkan o, ẹ má rò pé òun nìkan lẹ́lẹ́ṣẹ̀ o. Ó ní gbogbo àwọn governors mi ní governor kan, ó láwọn governors ní north ló ń bá Boko Haram ṣe meeting. Ṣẹ́rípọ́ ti tà wá afọ́jú, ó ń tà wá olójú méjì tá a ríran. Ẹ̀rí bí tán bá wa dé báyìí. Àwọn ọmọ tá à ń gbà ní mẹ́gáàdì, àwọn security wa, wọ́n di pé àwọn ló ń pàṣẹ fún wa, ló ń gbébọn sí wa lórí. A ti ṣí, ẹ̀yin olórí wa, ẹ ti ṣí, ẹ ti ṣí, ẹ ti ṣìnà, ẹ ti kùnà, ẹ ti wá dáràn o. Torí pé kí ni àwọn Yorùbá ló ń pàwé pé ọrùn ẹlẹ́sẹ̀ méjì ni arọ́ ló máa jókòó tì. Ẹ fẹ́ sọ wá dolórí burúkú, ẹ ti gbé, ẹ ti rugi oyin. A ní fi yín lọ́rùn lẹ̀, a ní gbà láàbọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin ò fẹ́ fún wa lódindi, àwa gan ò ní gbà láàbọ̀. A ṣe mẹ́yẹ bọ̀ ni lápò, à ń bọ̀ ní àti ìdè. Ẹ̀yin olórí Yorùbá, tẹ́ pera yín ní àgbààgbà, tẹ́ pé yín ní politicians, tẹ́ pera yín ní olówó, mẹ́wàá máa ṣẹlẹ̀ sí yín. Ẹ wojú yìí dáadáa. Gbogbo ohun tí bá sọ lórí ibi báyìí, àṣẹ́gun. Mẹ́ta máa ṣẹlẹ̀ sí yín tí gbogbo yín ò bá dìde ní kọ̀ọ̀kan ní àpapọ̀, kẹ́ fi orí sọrí, kẹ́ lọ bá olórí, kẹ́ lọ bá olórí Yorùbá tó péré ní Yorùbá. Mo ti bẹ̀rẹ̀ sí ní sọ pé mo doubt bí ẹ bàbá Tinubu ọmọ Yorùbá ni àbí àtọ Fúlàní gan ó wà nù DNA wọn. Torí ìwọ ọmọ àlè, ọmọ Yorùbá ò ní fi iná sórí òrùlé kó lọ sùn. Bàbá Tinubu fi iná sórí òrùlé fún wa. Ó gbé Mẹ̀tàwálè, defence minister tó ń pa ìdí àpò pọ̀ pẹ̀lú Boko Haram, tó dẹ̀ mọ bó ṣe ń pa wá. Professor Banji Akíntóyè of Yorùbá Nation, ó ní Fúlàní ti pa 29,000 àwa Yorùbá already. Ṣùgbọ́n gbàtà ní statistics, mo mọ̀ pé 29 yẹn thousand yẹn dey play ni. Bí wọ́n ti pa tó 40,000, wọ́n ti gbé bí 21,000 àbí what, wọ́n ti gba ransom tó ti wọ 1 trillion mọ́. Bàbá Tinubu, ẹ̀ẹ́dẹ̀ jókòó, ẹ lajú, ẹ̀ ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè ọmọ Yorùbá, nítorí pé ẹ̀yin fẹ́ wà lórí àpèrè yẹn fọ́dún 8. Ṣé bẹ́ẹ̀ fẹ́ wà ń bẹ̀ ni? Tọ́lọ́run ò bá gbà fún yín, kí lẹ fẹ́ fi ṣe? Ọlọ́run ti ń gbé yín bọ̀, ó wá gbé yín sórí the zenith, the zenith of your career, tó yẹ kẹ́ tún ọmọlúwàbí yín ṣe. Gbogbo ìwà búburú tí ẹ ti wù látẹ̀yìn, tọ́lọ́run fojú dà, tó ń fojú fò dá pé bí ẹ change, ẹ pààrọ̀, ẹ leopard yẹn á pààrọ̀ skin yẹn. Bàbá Tinubu, ẹ ló ẹ máa lé kéńká ni. Ẹlẹ́ẹ̀ní gbà ìkà yẹn lẹ fẹ́ ṣe tẹ́ máa fi dọ́run. Ẹ bọ́ lọ́hùn bẹ́ẹ̀ o. Bàbá Tinubu, kò sẹ́ni tó ṣèkà tó mu jẹ, ẹ̀sùn adé. Ẹgbẹ́ mẹ́ta wálẹ̀ as defence minister ńgbà tẹ́ mọ̀ kó ń bá Boko Haram, wọ́n jọ ń coincide, wọ́n complicit, wọ́n jọ ń compromise ni. Bàbá Tinubu gan, ẹ̀yin gangan ní bàbá ńlá conspirator. Mo ti mọ̀ pé jẹ́ wà lọ́wọ́ yín bọ̀ tẹ́lẹ̀ tó lé kẹ́ńkà ẹyọ kan, méjì, mẹ́ta. Ṣé ti mọ iye àwọn tó ti pa nínú ọmọ Yorùbá? 29,000. Bàbá Tinubu, ẹ ti fẹ̀mí wa yáwó, ẹ ń mu epo bí ẹni tẹ́ ẹ mọ mi. Gbogbo tó ń da láyé lẹ́yìn fẹ́ ní, ṣùgbọ́n ẹ fẹ́ kí kankan kó ṣẹlẹ̀ sí àwọn ọmọ ẹbí yín. Ìyẹn tó bá jẹ́ pé ẹ sì jẹ́ ọmọ Yorùbá. Tó bá jẹ́ ọmọ Yorùbá ní bàbá Tinubu, ẹ wojú mi dáadáa, àṣàjẹmàṣẹ ni mí, ọmọ àlè ni yín nìyẹn o. Tí ó bá jẹ́ ọmọ Yorùbá ni yín, tẹ wá gbé mẹ́ta wálé, tẹ gbélé wa lórí, tẹ dẹ̀ mọ̀ yí pé òun àti àwọn Boko Haram, tẹ bá lẹ́ẹ̀mọ̀, then you must be stupid, and I don't think you are stupid, but there can be selective stupidity. Ẹ mọ̀ọ́mọ̀ ẹ fẹ́ ṣe bí ẹni pé ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀. Selective stupidity nìyẹn. Ẹ stupid. Ibi tẹ délé dín gan, connivance wà ń bẹ, manipulation wà ń bẹ, deceit wà ń bẹ, killing wà ń bẹ, stealing wà ń bẹ, robbing wà ń bẹ, but Ọlọ́run gbà fún yín. Ewé kan ò ní jábọ́ lára igi kí Ọlọ́run má mọ̀ sí. So gbogbo ohun tẹ́ ṣe tẹ́ fi dé orí àpèrè lẹ́nìí, gbogbo ẹ̀ lọ́lọ́run mọ̀ sí, nítorí pé kí ni? Ọlọ́run ní ẹ̀mí ni Ọlọ́run. Bí èmi ò ti lè rí ni, ṣe bí òun rí mi, ó mọ ohun gbogbo, òun ló dẹ̀ máa ṣe ohun gbogbo. Bàbá Tinubu, gbogbo ohun tẹ́ ń ṣe, Ọlọ́run ti take photograph ẹ̀. As a matter of fact, fídíò ẹ̀ ló ń ṣe, ń ṣe fídíò yín, kò pa kámẹ́rà. Àṣepamọ́ lẹ́ ń ṣe, bàbá Tinubu. Táwọn tó ń bá yín ṣiṣẹ́, tó ń ṣáájò fún yín bá sọ fún yín pé ẹ ti mú jẹ́ lọ́lọ́pàá àwọn fún ara wọn. Ẹ ti gbọ́ mi tí Sunny Adé ti kọrin pé babaláwo tí ẹ gbójúlé, ó ti sá lọ sí Sẹ́pẹ́lẹ́, oníṣègùn tí ẹ fẹ̀yìntì, ìyẹn ti sá lọ Kàlábá. Bàbá Tinubu, àwa olóògùn alọ́lọ́run o. Babaláwo tí ẹ gbójúlé, Jagaban, ó ti sá lọ sí Sokoto. Oníṣègùn tí ẹ fẹ̀yìntì, ìyẹn ti sá wọ Kàlábá. Bàbá Tinubu, àwa Yorùbá lóògùn alọ́lọ́run ọba wa o. Orin wa nìyẹn, bàbá Tinubu. Àwọn tẹ gbójúlé, àwọn tẹ fẹ̀yìntì, wọ́n ti sá lọ. Ariwo Ọlọ́run ti lé wọn, jìnnìjìnnì ti bá wọn. Àwa ológun, àwọn ọmọ Yorùbá Nation ni mò ń sọ o, kì í ṣe àwọn wèrè amúgbálẹ́gbẹ̀ẹ́ yín tó fẹ̀yìntì yín, tó ń jẹ múkúmùkú mọ́kànmọ́kàn lábẹ́ yín.
Torí pé wọ́n fẹ́ di olówó, wọ́n fẹ́ di ọlọ́lá, wọ́n rè láti bastardize the truth. They cannot speak their truth to power. Ẹ̀yin gan ẹ ti gbé ẹ̀mí yín fẹ́ṣù, ẹ ti gba tèṣù dání. Àwa náà wá gbójú wa fẹ́kùn, àgbàtẹ̀kùn dání. Bàbá Tinubu, gbogbo ń tẹ̀ ń ṣe yìí ló máa lẹ́yìn, ó máa lẹ́tìkẹ́. Tẹ bá wá rò pé ẹ̀ ní jẹ ìyà yẹn, lóòótọ́ Ọlọ́run máa ń dáríjì yẹn, Ọlọ́run ó dáríjì Paul o. Ẹnu yẹn á fẹ́ bó ẹ wọlé tí Ọlọ́run gan, ó máa dúdú bíríbírí mọ́ yín ni ẹ̀ tí ẹ̀ ní rí nǹkan kan bọ̀. Tó bá dáríjì yín, tó bá dáríjì yín, ẹ bọ́nú ìyà tó yẹ kẹ́ jẹ, torí pé ẹ máa jẹ bàbá ńlá yà. Ẹni káwọn àfáà yín, àwọn Muslim regular yín, kọ́ máa lọ ké tàbátì àdá, kọ́ máa lọ ké yàsín, kọ́ máa lọ ké kùrùsíyù fún yín nínú ìjẹbábọ̀ yìí. Olúwa ti gba, ó ti gbónú lójú yín. The peace that passeth all human understanding, tẹ́yìn gan ò ní mọ reason tẹ́ ẹ̀ lè sùn, ó ti wọlé wá bá yín. Nítorí pé kí ni ẹ̀ ń jẹ́ kí Fúlàní máa pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, kò tiẹ̀ mí yín, ẹ̀ tí ẹ̀ fi wò ó pé ìyá kan ló bí àwa náà. Àwa wí tán ẹni Àbíbàtì Mọ́gàjí, ìyá yín, ìyá àkà ló bí yín nù yẹn, ìka abiyamọ ni, ó ti gbígi oró sí yín nú. Torí náà làwọn ọmọ yín gan ṣe ń ṣe mọ̀kùmọ̀kùn rádaràda, tó ń threaten àwọn èèyàn káàkiri, tó ń intimidate. Ẹ lè intimidate àwa kan, àwa kì yóò bẹ̀rù kú, nítorí pé Olúwa ń bẹ pẹ̀lú wa. Bá tiẹ̀ ń rìn ní gbèrígbèrí ikú, torí ẹ̀ ń fi kú lọ̀ wá, ẹ̀ ń fi treason lọ̀ wá, ẹ̀ ń fi assassin lọ̀ wá, ṣùgbọ́n àwọn ò ní kú bí ò ṣe yíyè láti jẹ́wọ́ agbára, ògo, iyì, ẹ̀yẹ Ọlọ́run. Bàbá Tinubu, tẹ́ ẹ bá pẹ́kẹ́ tó gbé mẹ́ta wàá lè kú òun bẹ́ẹ̀, mẹ́wàá ṣẹlẹ̀ sí yín. Tẹ́ ẹ bá pẹ́kẹ́ tó gbé màtà wàá lè wẹ̀tà wàá wéèrè kú ò níbi tẹ́ fi sí yẹn, cabinet shuffle tó ní ẹ fẹ́ ṣe yẹn, tí ẹ bá fi mẹ́ta wàá lè síbẹ̀, ilẹ̀ máa ga jù yín lọ ni o. Ó lè má tí ì ṣẹlẹ̀ rí lójú yín, ó ti ṣẹlẹ̀ rí. Ilẹ̀ máa lanu, máa gbé yín mì níwọ̀n ní mo tó ṣẹlẹ̀. Tí ẹ bá pẹ́kẹ́ tó gbé mẹ́ta wálé, mẹ́ta crazy, mẹ́ta madness, kẹ́ tó gbé kúrò lórí defence position tẹ́ gbé sí, torí gbogbo àwọn tó ń kì sí àsìyìn lẹ́kọ́jọ síbẹ̀, àwọn non-entities, àwọn decrepit tẹ́ kọ́ sí cabinet, àti wèrè Wike ni o, àti olè Akpabio ni o, àtọmọ àlè Fẹ́mi Gbàjàbíàmílà, askisa yín sanwó okú, sanwó ogbó, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yẹn wọn náà, gbogbo yín lẹ máa jẹyà. Ẹ tí ì mọ Ọlọ́run tí àwọn ọmọ Yorùbá Nation dúró lé lórí, Ọlọ́run alágbára, alápá kábíkábí, ẹ Ọlọ́run tó ń dájọ́ àfẹ̀yìn pẹran, Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ inú òfin, òun làwa gbójúlé. Ọlọ́run tó ríjà tí ò sá abẹ́rí pé kọ́lọ́run sọ pé òun ẹ̀rù ń bá àwọn ìjà tó ń ṣẹlẹ̀ láàrin Israel àti Hamas, gbọ́sgbàsgbòsì ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Bàbá Tinubu, àwọn cabal náà tí yín ti sọ pé àwọn ò fẹ́ wọ́ o, pé kẹ́ ẹ pín, kẹ́ jẹ́ káwọn lọ, yìí táwọn jẹ́ tó, yìí táwọn panu wá tó, ẹ pé tí àìgbọ́. Professor Ango Abdullahi sọ pé ẹ pín Nàìjíríà, kẹ́ jẹ́ kólúkálukú wa máa lọ. Ẹni kò tí ì yá yín. Bàbá Tinubu, mọ̀ tó bá máa yá yín, you will not be drinking your cup of tea o. Eh? The dregs at the bottom of the pit wọ́n máa fún yín kẹ́ máa mú. Àwọn Fúlàní tẹ fẹ́ sọ pé ẹ fẹ́ lọ yẹn, àwọn gan ló máa rẹ́yìn yín. Ṣé àwọn pé mo ti sọ fún yín, Shettima tẹ gbé sẹ́yìn yẹn, mo ti fi pàrokò fún yín. Nígbà tó bá sú wọn, òun náà ló máa dé sí yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní pé bàbá Fúlàní, bàbá, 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 yes, bàbá Fúlàní náà ni, àbúrò Fúlàní, ẹ̀gbọ́n Fúlàní, ẹbí Fúlàní ni wọ́n. Wọ́n dẹ̀ láwọn ọmọ Yorùbá. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo lé wọn lórí. Mẹ̀tàwálé apààyàn ní Boko Haram, òun ni sponsor, òun ló ń aid wọn and abet wọn. Látijọ́ ta ti ń gbọ́ pé Gumi ti ń lọ bá wọn ṣe meeting, Bàbá Tinubu ò ní guts, ẹ ní guts láti arrest one man, Gumi. Bàdẹ̀jọ àbí Bódèjọ, ẹ mú Bódèjọ, wọ́n pàṣẹ fún yín kẹ́ filẹ̀ kíyá mọ́sá wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ filẹ̀ bọ́ tí ẹ ní guts láti fi Nnamdi sílẹ̀. Ẹ ní guts láti sọ fún Ìgbòho kó padà sórí ilẹ̀ bàbá ńlá bàbá ẹ̀, kó máa wá ṣe business ẹ̀. Ẹ fẹ́ ṣe mọ́ Germany, kó máa lọ ṣayé ní Germany, kí Bódèjọ kó máa kó 120,000 Boko Haram kó máa wá pa wá. Ó máa pa ẹ̀yin náà. Bàbá Tinubu, ìhà tẹ́ bá kọ sí wa, òun náà ni Fúlàní máa kọ sí yín. Bí Fúlàní ò tiẹ̀ fẹ́ ṣe, èṣù á gbé lọ sínú ọkàn ẹ̀ pé arákùnrin tó ní kó máa pa àwọn ẹbí wọ̀nyí, àsìkò tó. Bàbá Tinubu, ẹ máa jẹ bótobòtó nùyà. Ẹ lọ fi bílíọ̀nù kó billions wá sínú ilé. Tẹ ẹ bá fi kó dọ́là sí tán, kẹ lọ sí United Kingdom, kẹ lọ fi kó pound sterling wá. Kẹ kú ọbẹ̀, kẹ lọ sí China, kẹ lọ fi kó yen wọlé. Ìyà yín máa lé lójú dọ́sìn, ẹ máa rí ìyà lójú páálí. Gbogbo àwọn nǹkan tẹ ní tẹ rò pé yẹn lọ́lọ́run wò kó tó dá yín lẹ́jọ́, igbá àyà yín ni. Ọlọ́run tẹ ti rí pé nínú igbá àyà yín, ìkà ló wà ń bẹ. Kẹ́ni má ní ni yín, ajẹkẹ́ni má yó ni yín, ajẹmúni lọ́wọ́ dání ni yín, apanimáyọ̀dà ni yín. Ẹ gbàdúrà ire fún anybody tó bá ti ń da fún yín, tó ń da fún abiyagba tẹ gbé sílé, tẹ́lẹ̀ gbéyàwó sílé, àti àwọn ọmọ burúkú tẹ gbé sílé, tó yẹ pé àwọn gan ìkà ni wọ́n, wickedness. Apple wọn kò fall far away from the tree. Ẹ̀yin bàbá wọn tó ń dárakára, tọmọ yín gan ń pàṣẹ fọlọ́pàá kó máa shoot èèyàn. Sọmọ gidi nìyẹn? Ó fẹ́ gbẹ ẹ̀mí àwọn ẹgbẹ́ tó ń ọ̀pọ̀ sí yín. Ṣé ọmọ gidi nìyẹn? Ọmọ Ọlọ́run nìyẹn? Wo, ẹ̀yà kún fàdúrà yẹn dáadáa ni o. Àwọn tó jókòó sórí awọ, wọ́n jókòó sí orí altar fún yẹn ní kán ya mú àdúrà wọn kó dúró gégé, kán ya pé èṣù yẹn dáadáa fún yín, nítorí nígbà tí Ọlọ́run ọba àríjà má sa arógun má ṣọ̀lẹ̀ tiwa tó bá dìde sí yín, á jó gbogbo yín wúrúwúrú bíi gúgúrú ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ sí Israel, kẹ́ lọ wo Sodom and Gomorrah. Kò sí ẹ̀dẹ́ èèyàn kan bẹ̀. Ọlọ́run ti jó gbogbo ẹ̀. Bó ṣe máa jó gbogbo ẹ̀yin tẹ́ ń de wa lọ́nà nìyẹn. Á jó yín gudu. Gbogbo tẹ́ fi ṣe dúkìá, tẹ́ fi ṣòwò sí, tẹ́ fi ṣọ̀nà sí, tẹ́ fi ṣe lé sí, gbogbo ẹ̀ lọ́lọ́run máa jó tí ò ní kún kankan. Ẹnu ẹ̀ lẹ́wà yẹn, bàbá Tinubu. Bàtà máa lè yín tẹ́ ẹ̀ bá kó kúrò lórí oyè, kẹgbẹ́ kúrò lórí oyè. Ìbàdàn lomi ti ń ṣe yẹn o. Mi ò tí ì gbọ́ pé ọmọ yín Ṣèyí Tinubu lọ́bẹ̀ lọ fún 100 million pọ́tọ́ mọ́ alẹ́ ẹlẹ́rọ kẹsẹ̀ òsì ẹ̀ méjèèjì kó lọ sí Maiduguri lọ fún wọn, torí pé ó ń wá presence Fúlàní. Tọ́lọ́hún ò bá fọwọ́ sí, òtútù fẹ́ tẹ̀ ni. Wọ́n kàn fún presence ni. Tọ́lọ́hún ò bá lọ́wọ́ sí ẹ́, asán lórí asán ni. Torí náà, ẹ dìde, kẹ́kẹ́ gbádà yín, kẹ́ lọ sí Ìbàdàn, kẹ́ lọ donate. Ẹ mọ̀ donate fáwọn Fúlàní. Ask Baba Tinubu, ask kissers gan lẹ́yìn gan lára. Bẹ́ẹ̀ ṣe ń kiss Ndimi, lẹ́ ń kiss Dantata, lẹ́ ń kiss Ango Abdullahi, lẹ́ ń kiss gbogbo àwọn numbskulls, àwọn imbeciles, àwọn nonentity, àwọn Fúlàní nonentity tó yẹ pé níbi tí Ọlọ́run tó gbé ògo àti ẹ̀yẹ lé wa lórí, ó yẹ kó máa gba visa, kó máa wá láwọn fẹ́ wá rí wa ni. Àwọn lẹ́ ń dun lọ balẹ̀, ń lọ dọ̀bálẹ̀ fún. Ó yẹ kójú tì yín. Shame on you, shame on you. Ẹ̀yin aláìmọ̀ kò mọ kò tọ́, akú má tó kú, àfọ̀run má wẹ̀ lọ. Shame on you. Àwọn ọmọ olóòórùn, àwọn ọmọ amùtọ̀, àwọn ọmọ abá màlúù sùn. A dẹ̀ kìlọ̀ fún yẹn, má jẹ màlúù mọ́. Ṣe dáhùn ẹ̀ dáhùn? Màlúù yẹn ló fi ń gbọpọlọ lọ́wọ́ yín. Màlúù tẹ́ ń jẹ, màlúù táwọn ti bá sùn, màlúù táwọn tó ń mú ẹ̀jẹ̀ abẹ́malẹ́ẹ̀rí. Tó bá tẹ́tẹ́ pé mi nìkan ni mo rí o, láti jẹ́ pé invisible person ni mo láti jẹ́. Ẹ̀yin tẹ́yin yòókù ò bá rí, tẹ́yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ tèmi tẹ́ ti rí, ẹ bá mi sọ fún bàbá Tinubu pé Fúlàní mẹ́jẹ káù, wọ́n dẹ̀ ń bá wọn sùn.
Àwọn àgbẹ̀ wá fáwọn olówó, àwọn olórí owó, olórí ikú ta, olórí ikú gbé àgbẹ̀ wá fún yín pé ẹ máa jẹ́. That is why tí kankan náà àwọn olówó, àwọn ọlọ́lá, wọn lè sọ̀rọ̀. Wọ́n pa pínrín jẹ ní bí ọbẹ̀ inú ìṣàsùn. Wọ́n ní káwọn ọmọ tálíkà máa, àwọn náà ní kọ́ ló máa lọ sọ̀rọ̀. Àwọn náà lówó lọ́wọ́, àwọn náà lẹ́mìí. Irọ́ lẹ pa. Ẹ̀mí wá dé korokoko karakaka pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run dè wá. Tẹ́ bá lé, ẹ máa mú wa, ẹ máa má àwọn ọmọ yín ní one by one. Ṣẹ́ni bọ́lá òun ṣe tó ṣe wẹ́sì King Saul pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Tẹ́ bá lé, ẹ máa mú wa, bọ́lá òun ṣe máa mú yín balẹ̀ nìyẹn. Ẹ̀yin ìka ènìyàn yìí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ọ̀yá mi inú ẹ̀jẹ̀, ìbá yìí tí mo tún fẹ́ sọ nìyẹn. Kí bàbá Tinubu, Jagaban, jaga nonsense, jaga stupid, jaga madness, kó gbé mẹ́ta wálé kúrò lórí defence, otherwise omi àmú bí ẹni tó já sínú pool ni. Wọn ò dẹ̀ mọ́ wẹ̀, so wọ́n lọ rì ni. Kán dẹ̀ kóra wọn, kán lọ sí Ìbàdàn, káwọn náà lọ donate. After all, wọ́n lọ sí Maiduguri. Àwọn ẹbí wọn nìyẹn o, ẹbí bàbá Tinubu nìyẹn o. Tó bá tún ṣẹlẹ̀ ń bọ̀ nùsìn, ọmọ wọn á tún lọ bí a lọ fún wọn lóúnjẹ. Àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè tí gbogbo yín bí. Ẹ fi Yorùbá ẹ tòsí kankan, kò sí ọmọlúwàbí kankan lára wọn. Wọ́n fẹ́ máa bá wọn Fúlàní gapá, àwọn non-entities yẹn. Ìyẹn aláìní tìjú ní ìyà ẹni òfò òun ní gbogbo wọn. Ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Tinubu. Ilé tó lọ, Olúwa ti pín. Fúlàní gan lòun ò ṣe mọ́. Professor Ango Abdullahi ní ẹ pín, kò work for anybody àfi bàbá Tinubu tó ń kówó, tó ń gba oil well ní 17 blocks tí kì í ṣe lé bàbá ńlá bàbá ńlá pọ̀n ní bàbá ńlá bàbá ẹ̀ ló ti ń rí. Á work fún un àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀tàn jọ ń jí owó. Ẹnu mi gba bàbá Tinubu, gbogbo owó tẹ jí ní Lagos, under Lagos State as a governor, gbogbo ẹ̀ lẹ́ máa bì, lẹ́ máa pọ̀. Kò tí ìyá Ọlọ́run tó máa gbà lọ́wọ́ yín, ń tó máa gbà lọ́wọ́ yín gan, ń tó máa gbà lọ́wọ́ yín á kájàjì apẹ̀rẹ̀, ń tó máa gbowó yẹn lọ́wọ́ yín. Owó tí ó belong to 17 million tẹ́yìn ná fàlàfàlà, tẹ́ bá ná tán, ìyàwó yín á ná, àwọn ọmọ yín á ná. Ọlọ́run tó dá yín ṣẹ̀rò kó stupid, kò rí ní tẹ́ ń ṣe. Ẹ máa jẹ bàbá ńlá yà. Ẹ jókòó síbẹ̀, ẹ jẹ́ kó máa purọ́ fún yín, kẹ́yìn náà máa purọ́ fúnra yín, kẹjọ máa gbérọ́ mu. Tọ́lọ́n bá descend lórí yín tán, bàbá Tinubu, ẹ wojú. Tọ́lọ́n bá descend lé yín lórí tán, ọ̀rọ̀ ẹkún ti ẹ̀dá ṣe máa ráyè sunkún ni? Ẹ tọwọ́ bojú ẹ̀ ní rómi. Ọmọ ń bá bàbá ẹ̀ sọ̀rọ̀, but bàbá tí yín etí yín ti di àṣàkẹ́ ni yín, ẹ̀ fẹ́ gbọ́rọ̀. Kò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan. Jonathan náà bá bàbá ẹ̀ sọ̀rọ̀, kò gbọ́. Jonathan tẹ̀rí yẹn, bọ̀tún tó wá dùn mí ni Jonathan kú pẹ̀lú bàbá ẹ̀ ni. Tẹ́ bá gbọ́, àṣeyín dáadáa. Ẹ bẹ̀rẹ̀ sí ní pín Nàìjíríà. Ṣé ti gbọ́n tí Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì sọ? Pọ́lọ́hún ní tẹ́ ẹ̀ bá pín, tẹ́ ẹ bá dá wa lọ́wọ́ dúró, tẹ́ sọ pé ẹ fẹ́ pín, ikú òjijì máa wọlé tọ̀ yín wá o, àrùn máa gbé yín dé o, ìmí máa ya wèrè wèrè, asínwín sanwó yín, psycho nínú yín. Mi ìmọ̀ àwọn tó tún wà pẹ̀lú yín o, bàbá Tinubu, tí wọn ò fẹ́ kí àwọn ọmọ Yorùbá lọ. Ọlọ́run ní ẹ ya wèrè, àìsàn á tì yín mọ́lẹ̀ ńlé, ikú á fà yín lọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ sínú pé kí Yorùbá nation má lọ, bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò tún ní padà. Mo fi ẹ̀jẹ̀ Jésù, mo fi lè. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì, èmi náà tún ní o, ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀, ọmọ Yorùbá ògidì, èmi ní tiyín ní tòótọ́. A ní ṣubú dànù because ọwọ́ Ọlọ́run wà nínú ìgbésí ayé àwọn ọmọ Yorùbá nation yìí, pàápàá jùlọ bá tá mọ̀ pé àníbòmí Yorùbá nation náà lání. A lè lọ Ghana. Mi ìfẹ́ kọ́lé ti Sierra Leone, mi ìfẹ́ bá Senegal jọjọ́ kò kájọ máa fìdí ròdì. Àwọn ọmọ Yorùbá mi ni mo fẹ́ bá ṣe. Táwọn ọmọ Ìgbò bá ṣe bá sọ̀rọ̀ bá ṣe, mo ní wọn lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n aláti ní Yorùbá nation tiwa.
Bí United States ṣe ní United States, káwọn náà lọ ní United States of Yorùbá Land: Èkìtì, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkó, Kwara, Kogi. Mi ò fẹ́ lọ Gombe, mi ì mọbi tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ò dá mi bẹ́ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ lọ sí Kaduna àbí Kano. Tó fẹ́ bá wa ṣe, wọn á gba visa. Èmi náà gba visa wá United States of America ni. Tí n bá kọjá àyè mi, wọ́n á gbé mi wálé. Tí n bá tún kọjá àyè mi níbòmíì tó jẹun tó lè fa ẹ̀wọ̀n lẹ́sẹ̀, wọ́n á jù yàn sẹ́wọ̀n. Wọn ò náà ní anybody. Bàbá Tinubu, ẹ̀yin gan sá, ẹ fẹ́ ṣẹ̀wọ̀n ẹ̀, torí pé ìlú tó mọkùmọ, tó mọ tòótọ́, tó mọ bọ́n ṣe ń govern, bọ́n ṣe ń administrate a nation, òun la wà. Tí n bá kọjá àyè mi, màá jẹgba, ṣùgbọ́n mi jẹ́ kí n ṣe ìlú mi ni. Sọyìn ọmọ Yorùbá gidi, mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ lẹ́nìí. Ẹ pé bàbá Tinubu, ẹ pé kó gbé Mẹ̀tàwálé apààyàn, Boko Haram grandfather, àtàwọn northern elders tó pera wọn ní governors ara wọn, gbogbo wọn ló wà ń bẹ̀. Wọ́n mọ bí àwọn Boko Haram ṣe ń pa àwọn ọmọ Yorùbá. Wọn ò bí aláya wọn rẹ kán lọ sí ọ̀dọ̀ Eastern Security Network nsìn tó ń bá níjọ figagbága. Àwọn ọmọ Yorùbá náà ni wọ́n ti rí wa pé oníwà pẹ̀lẹ́ ni wá. Ẹ fi wọ́n lẹ̀ là ń sọ, á fi wọ́n sílẹ̀ mọ́ nsìn yìí o, ní tó bá máa gbà. Matthew ló sọ fún mi, orí 11 ẹsẹ̀ 12, ó ní, "Since the time of John the Baptist, the heavens suffered violence and the violent take it by force." A ní ṣe ọmọlúàbí pẹ̀lú anybody mọ́. A ti ṣe ọmọlúàbí tó, ẹ ti sún wa kò gírí tó. N tó bá máa gbà la máa fún. Ṣẹ́gbọ́n tí Koiki wí fún yín, ẹ jẹ́ máa sùn kó sùn o. Ẹni tó bá máa kú máa kú. Àwa tá máa kú, àwa tá máa kú, a máa kú. Débọ̀ tí wọ́n máa ṣe gbọ́sgbọ́s fún wa, ìyẹn ti come to an end. Ọlọ́run gan sọ pé there will be a time that the wickedness of the wicked will come to an end. Ó ti dé ojú ẹ̀ nísìnyí. Bí ẹ bá ṣe gbé wá lọ́ máa ṣe gbé fún yín. Bàbá Tinubu, ẹ̀yin gan á lé kẹ̀ǹkà fún yín. Kékeré lẹ ṣì ń rí táwọn ọmọ Fúlàní kan ń pariwo lẹ́yìn lórí. Tí àwọn ọmọ Yorùbá gangan bá descend lẹ́yìn lórí, ẹ ké ilẹ̀ fi kùrẹ́ṣì, kò sẹ́ni tó máa listen sí yín. Ṣẹ gbọ́? Ẹ ké tàbátì àdá, ẹ ké yàsín, ẹ ké kùrùsíyù, kò sí Muslim kankan tó máa dìde tó máa lóun fẹ́ help yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bá mi kìlọ̀ fún bàbá Tinubu, ẹ bá mi sọ fún wọn kán gbé Mẹ̀tàwálé olórí burúkú apanimáyọ̀dà, ẹ̀gbọ́n Boko Haram, kán gbé kúrò lórí defence kìíní o. Otherwise, bàbá Tinubu afọwọ́sẹ́nu agékàjẹ. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ, àwọn gan agékàjẹ, wọn regret. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ ní ṣubú dànù, kò ní lè fún wa láti ṣe. Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ ó máa yọ wá kóònù pàkúté nínú ìgò tí Fúlàní fẹ́ dé wa mọ́ àtàwọn bíi bàbá Tinubu. A máa jáde lódìndín báwọn ọmọ Israẹli ṣe jáde ní Egypt. Wọ́n jáde pẹ̀lú owó, pẹ̀lú owó, pẹ̀lú dúkìá, pẹ̀lú ẹ̀ṣọ́. Ṣẹ́rí wọn, ṣẹ́rí bí tí Israẹli wà lẹ́nìí, wọn ò bí bàbá láì anybody rẹ̀, including United States, kó kọjá àyè kó lóun fẹ́ lọ bá wọn fa wàhálà. Wọn á nà tán ni, wọ́n á nà tán ni bí ọjà alẹ́. Sàwa wa ń jẹ́ kí Fúlàní máa fọwọ́ òdì gbá wa létí torí pé aláàjọ ọmọlúàbí. End of that nonsense. N tó bá máa jábọ́, ilẹ̀ láàrún ló ń bọ̀, ọ̀run dẹ̀ máa wó ni. Kò ń ṣọ̀rọ̀ ẹnìkan. Fúlàní ò lè máa dún mọ̀rún mọ̀rún mọ́ wa káwa máa pa pínrín jẹ kán fẹ́ sọ wá dojo. Ọmọ aládé ni wá. Ń tọ́ pè ládé, wọn kì í fi tẹ̀lẹ̀. Ń tọ́ pè lórí, àwa dẹ̀ lórí lọ́wọ́, a ní làákàyè. Wọ́n wá fẹ́ sọ wá dẹni tí ò mọ̀ ṣe. Akàwé, àníṣẹ́ àníṣẹ́, wọn ò jẹ́ ká gbádùn. Wọ́n ń wọlé gbé wa, wọ́n ń wọlé, wọ́n ń bá wọn ọmọ wa sùn, wọ́n ń pa àwọn farmer wa. Ẹ̀ wá ní ká dákẹ́. Bàbá Tinubu, ọ̀rọ̀ yín á lẹ́tìkẹ́, ọ̀rọ̀ yín á ní ẹ̀tìkẹ́. Àjàbí tó bá yẹ pé Fúlàní, tó bá jẹ́ Fúlàní ni, yes, the right thing lẹ́ ń ṣe. Ṣùgbọ́n tó bá ní Yorùbá ni yín, tẹ́ ń wúrú wà, tẹ́ ń wúrú ọ̀dájú, ìwọ apànìyàn tẹ́ ń wù yìí, ẹ jẹ́ bàbá láyà lójú pálí lẹ máa jẹ́ gan sef. Ẹ̀yà ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo kán gbọ́ lórí burúkú Màtàwálè àtàwọn lòṣì tó kù ń bẹ̀ Kó wọ́ wọn jáde. Màtàwálè ti ń kà, kò kàn déédéé sọ, ó ń kà ni, ó ń kà. Ọlọ́run dẹ̀ ló gbẹnu ẹ̀ sọ pé bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kán tó sọ lóko. Òun lẹ ti gbọ́ lẹ́nu Màtàwálè yẹn yípo òun pẹ̀lú àwọn Boko Haram àti governors of the north làwọn jọ ṣe meeting pẹ̀lú Boko Haram. Ṣe rí pé àwọn ọmọ Yorùbá, we dey play, a ti sùn. Ọlọ́run má jẹ́ àsùn àsùndátọ́. A ti sùn, mẹ́wàá ti ṣe wá, but a jí. Ọlọ́run ti ń jí wa, a jí o. Àdúrà mi nìyẹn. Kò burú, ẹ̀yin èèyàn mi, kẹ́ ní wonderful weekend. Ẹ máa lọ sí church lọ́la, ẹ máa lọ sí mọ́ṣáláṣí. Ẹ̀yin oníṣẹ̀ǹbáyé, ẹ máa ṣe tiyín náà. Tẹ bá jẹ́ ọmọ Yorùbá, mo baptize yín with the peace of God that passeth all human understanding, that your eyes of understanding will be enlightened, that the grace of God and the mercy of God that endures forever to all generations will envelop you by the power and the anointing in the blood of Jesus. Mo gbàdúrà fún yín, bó ṣe máa rí fún wa nìyẹn. A máa tó dẹ́rì rẹ̀ lérí, tá a máa yan fọ́ndáfọ́ndá, tá a máa ṣiṣẹ́ gidi, tá a máa lówó. Ọmọ ẹlẹ́ṣọ́ ni wa, ọmọ ológo ni wa. Àwa náà fi ń tọrọ lórílẹ̀‐èdè ayé. Tẹ bá débì kan tí ó bá sọmọ Yorùbá ń bẹ̀, kò thrive. Tá a bá ti débẹ̀, nǹkan máa máa ṣẹlẹ̀ ni, because Ọlọ́run fún wa ní nǹkan kan tí ò yé mi gan alára o. Ọpọlọ ni. Bí ṣe ni mo kéré yìí yìí tí mi mọ nǹkan kan, àwọn ọmọ ìlú mi tó máa rí mi, wọ́n máa ń rò pé bí mo pọ̀ jù báyìí lọ ni o, pé, "Ah, how did you do this?" Wọ́n sọ fún wọn pé wà nù DNA àwọn ọmọ Yorùbá ni. Àkàndá èèyàn ni wá lọ́lọ́run dá wa. We are smart, we are wise. Àwọn kankan ní wọ́n fẹ́ máa bójú wa jẹ́, but àwa tí Ọlọ́run gbà fún, kò ti ọwọ́ ìbàjẹ́ sí wa. Àkọjá yìí wa, àjalè, àjíwó, àyíwèé, àgbé cocaine. Ìbá nǹkan tọ́lọ́run fún wa, òun là ń lò. Ọlọ́run dẹ̀ ń gbèjà wa, ó ń tì wá lẹ́yìn. Nítorí náà, ẹ̀yin èèyàn mi, Ọlọ́run á tì yín lẹ́yìn, á fa ọwọ́ yín sókè, á gbé yín ga. Ẹ rà àánú Olúwa, ẹ ní ṣubú dànù ní agbára ẹ̀jẹ̀ Jésù. So ó dìgbà kan náà. Kẹ́ have a wonderful weekend. I'm going to have one. I'm going to church tomorrow to praise God because I have so many reasons to praise my God. Ah, hallelujah. Kò burú, ẹ̀yin èèyàn mi, ẹ máa jẹlẹ̀ǹkẹ̀, ẹ máa sẹlẹ̀ǹgẹ̀, ẹ máa gbádùn. À ń lọ sílẹ̀ lérí wa agbára àṣẹ Elédùmarè. Kò burú ná, ẹ ṣé, ó dàbọ̀.